Èní ní ọjọ́ 10 nínú oṣù kejìlá, ọjọ́ 10 nínú oṣù kejìlá ọdún 2023. So Májẹ̀mú Adúláwọ̀ Foundation, aka Tàgbẹ̀tọ́lọ́dẹ Parapọ̀ Welfare Institution, a wà lọ́dọ̀ Màmá Omiṣèyí lónìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé iṣẹ́ wa ni pé kílẹ̀ Yorùbá kó tẹ̀síwájú nínú àṣà, nínú ẹ̀sìn, nínú ìṣe. Òun ló fà á lẹ́ni tí àwọn ẹgbẹ́ tí ẹ ò tí ì rí rí tí wọ́n fi join wa lénìí. Kí dẹ̀ lórúkọ ẹgbẹ́ náà? Ẹgbẹ́ náà ni Yorùbá Indigenous Faith Cultural Group. Àwọn ẹlẹ́sìn Yorùbá, àwọn tó gbàgbọ́ nínú ẹ̀sìn Yorùbá, àwọn mass choir, àwọn ẹgbẹ́ wọn ni wọ́n yan àwọn díẹ̀ yìí jáde wá láti dá wa lárayá ká tó bẹ̀rẹ̀ àdúrà lénìí. Lénìí a wà ní Owódé Ìdíròkù, a dẹ̀ tún wà ní Ìpókíà. So Ọlọ́run ní agbára wa, kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ máa bá wa lọ bí nǹkan bá ṣe tún ń lọ, a máa fi tó yín létí. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth, Ìtẹ̀síwájú Adúláwọ̀, wòlíì akọrin.